They forced you on Wasiu. Ẹ jẹ́ ká máa kà lọ. That's the peace I carry today. But getting there was not easy. There was a time when I trusted no one, not even myself. I carry wounds so deep that even the closest people in my life, the ones I thought would protect me, turned out to be the ones who betrayed me. That kind of pain can harden a person, make you question your worth, and silence your voice. Now, ìwọ àti Bọ́lájí lẹ́jọ́ pìtì ara yín. Bọ́lájí Bàṣẹ. Bọ́lájí introduce Emmanuela sí Wàsíù. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ́ṣẹ́ ara wọn codedly níjẹ̀bú Òde. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí Wàsíù bá wá lọ sẹ́kọ̀ọ́, Emmanuela lọ rí. Wọ́n wá cut Bọ́lájí off. Kí ni yẹ bí Bọ́lájí nú? Bọ́lájí Bàṣẹ bẹ̀rẹ̀ sí ní ba Emmanuela jẹ́ fún Wàsíù. Emmanuela ló wá sọ gbogbo ọ̀rọ̀ pátá bí Bọ́lájí Bàṣẹ àṣẹ bá Wàsíù jẹ́. Ìyẹn ló ń pè ní betrayal. Nobody betrayed you, Emmanuela. Màá fàjà fún ẹ lálẹ́, màá fàjà fún ẹ. Ìgbà tí Wàsíù fi títí, ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ẹ̀yin ọkùnrin especially, ẹ ní gbé egun eléegun, ẹ ní gbé orí mi, mo fọwọ́ dìbò lọ́sàn yìí, ẹ ní gbé egun eléegun. Èèyàn ọkùnrin, tó bá ku ìṣẹ́jú kan sẹ́ kífẹ́ egun eléegun yẹn wọ̀ kan yín, ọ̀hún máa bá mi yà yín yà wọ́n lórúkọ Jésù. Èèyàn ló burú jù lára wọn ni Manuela àti Ìyábọ̀ Òjó àti Àṣànà. Ẹ máa gbọ́ lọ. For a long time, I let that betrayal define me. But the turning point came when I finally realized my self-worth. Self-worth, wo? Emmanuela, what self-worth? Nobody knows you. Àmọ́ ẹ̀ now. Aláàjì tó fẹ́ gan ló jẹ́ ká mọ̀ ẹ́, àmọ́ ẹ́ ní mọ̀ ẹ́ rí. Ìgbà tó ń tẹ̀lé Aláàjì ni mo mọ̀ ẹ́. So where is the self-worth? Self-worth. Ó ti gbàgbé pákàn ní ló fẹ́. Ọmọ oko. Ọmọ oko tó kọ fújì. Àbó ti gbàgbé ni. Self-worth dà? Kádìjì báńkì ló fẹ́ kọ́ tó gbà ẹ́ lọ́wọ́ ẹ̀sìn. Àná ní self-worth. Ẹ́ Kádì Don Jazzy ló fẹ́ kọ́ tó gbà ẹ́ sìn. Àná ní self-worth. Kádì Dangote ló fẹ́ kọ́ tó gbà ẹ́ sìn. Self-worth wo? Kí lorúkọ bàbá tó wà lábẹ́òkúta tó máa ń kọrin yẹn? Òun ló ń fẹ́ náà. Ó lajú náà. Ẹ baby. Ó lajú náà. Where is the self-worth? Ọmọ oko ní ẹ̀ náà. A rí bó ṣe fẹ́ ẹ̀ náà. A rí ṣọ́ọ̀bù ẹ̀ náà. A rí gbogbo network ẹ̀ náà. Baby ṣá dúdú dúdú dúdú. Baby, àwọn baby blue, black, green ló ń tànú ṣọ́ọ̀bù náà. Ìgbà tó fẹ́ wá sí ló bẹ̀rẹ̀ sí ta baby onírun. Gbogbo ṣọ́ọ̀bù, gbogbo network ṣọ́ọ̀bù ẹ kò ju 10 million lọ́gbà kó tó mọ Wàsíù. Èmi gangan pẹ̀lẹ́ tó fi bú ẹ. Kí Wàsíù tó lè kó tó bẹ̀rẹ̀ expand ṣọ́ọ̀bù ẹ. So where is the self-worth? Nobody knows you. Ó ṣe big girls, àwọn ẹ̀ ń tàn, àgbórúkọ ẹ. So where is the self-worth? Ẹ ṣe Ṣẹ̀fí Àlàó ló ń fẹ́ náà. So self-worth, Ṣẹ̀fí Àlàó èèyàn ni o, bàmí Ṣẹ̀fí Àlàó, kádé pẹ́ lórí o, ẹ̀mí ọlágùn o, mo ò bú yín o, mo kàn sọ ni pé self-worth wo? I know my self-worth. Unfortunately, you have no self-worth. If you have self-worth and dignity, o ò ní lọ sọ pé ibi tí o mọ̀ pé gbogbo obìnrin tí Wàsíù ti fẹ́, ibẹ̀ ló fẹ́ torí fọ̀. Ẹ jẹ́ ká máa kà lọ. Ẹ̀yin non-entities. Social media sọ yín doge. Àdàbí tí ìbá mọye tí ṣọ́ọ̀bù ẹ wọ̀ tìgbà tó fẹ́ Wàsíù. Self-worth wo? Thank you, Yewande. She's feeling so important of herself. Pupa làǹtà. Pẹ̀lú àwọn aṣọ tọ́kì tẹ̀ ń wọ̀. Èmi ò fẹ́ bú ẹ lálẹ́ yìí o. Ṣùgbọ́n sórí update tó ṣe ó ń bí mi nú ni. Ìtorí mo mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mo sọ fún ẹ pé CCTV Ìjẹ̀bú Òde ló ń gbé CCTV mi. For a long time, I let the betrayal define me. But the turning point came when I finally realized my self-worth. I looked in the mirror and remembered that I am enough. I am enough not because of what anyone else says or does, but because of who I am at the core. That realization was the beginning of my healing. What healing? Emmanuela, sorry, máa go deeper fún ẹ lálẹ́. Ẹ jẹ́ ká máa kà lọ. Ẹ ṣáà ní sùúrù. Now, I live with a promise to myself. Never again will I lower my standards.
Ẹ bá mi tag Aláàjì. Ó dàbí mo ní nọ́mbà bí ó nọ́mbà mo ní. Ẹni tó bá wò mí tó bá ní nọ́mbà Aláàjì kò fún mi. Mo fẹ́ wọ́n wọn lálẹ́ yìí. Tí n bá tún rí obìnrin kọ̀ọ̀kan pẹ̀lú yá Aláàjì, ah, àbáyíjà ṣẹ́rí gbogbo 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 ìdọ̀tí tẹ fún wáyé wa lára. Emmanuela, ẹ jẹ́ kí n túbẹ̀ yẹn kà kí n tó wá fún lésì. Now I live with a promise to myself. Never, lóhùn òkè ló fi kọ́. Never again will I lower my standard for anyone. Ọ̀nà tó bá lò ní rẹ́rìn, onímọ̀ ìgbà tó máa bẹ́yìn ẹ̀ ń ta standard. Emmanuela, you are standardless. Ò ní tó bá ń pe standard, ò sí náà obìnrin tó ní standard. Ó mọ bó ṣe máa ń comment lọ́dọ̀ títí ni tó bá gbé fọ́tò wọn àti Wàsíù sí. Ìwọ náà jágba ni. Standard, standard. Bó tiẹ̀ fẹ́ ṣe rókọ̀, mo ní fún mi surname ẹ ká tiẹ̀ kọ́kọ́ Google surname ẹ náà. Kò sẹ́ni tó mú ẹ. Àmọ́ surname ẹ. Ó rí títí màṣà ni. Wọ́n kì í mọ́, wọ́n kì í délédélé ni tó bá ń kì í. Ẹ bá mi kẹ́ ẹ bá yellow, ẹ bá yellow. Mo ti sọ fún ẹ, ṣé yẹn kan jẹ́ pet name? Ẹ̀wẹ̀ tó lòun ní standard. Èèyàn fẹ́ gbogbo àwọn tó date ló fún ní orúkọ gidi. Ìwọ ló fún lẹ́bàá yellow. Ìwọ ló bí ìgbọ́ bí tó ti pe pet name lẹ́bàá yellow rí. Ó dẹ̀ ló ní standard. Ó ti show pé you are standardless. I won't lower my standard for anyone. Jọ, ṣé ti senator tó ń fẹ́ kí Wàsíù tó fẹ́? Àbí ti commissioner tó ń fẹ́? Tó bá ní standard ò ní lọ fẹ́ Ṣẹ̀fú Àlàó. You are standardless. I respect and trust are not my love, respect and trust are not negotiable. My boundaries are not walls. They are my foundation of my peace. And if there is any one thing I want to take from my story, is stand up for yourself. Pẹ̀lú fake blog, pẹ̀lú fake blog tó lọ sí, tó lọ ń bully àwọn èèyàn bẹ̀, tó lọ ń bully àwọn ọmọ Wàsíù àti Wàsíù bẹ̀. Tó bá bí ìyá ẹ̀dá gbójú ẹ̀ jáde. You are a coward. If you truly want to stand up for yourself, gbé ojú ẹ̀ jáde kó fi blog. Ẹ̀yin ọmọ oko, ẹ̀yin ọmọ atoko wá balẹ̀ jẹ́, ẹ̀yin ọmọ àfòtọ́nà játa ọbẹ̀, ẹ̀yin játijàti, ẹ̀rọ bí pupa lọ́ fi ń ṣe ni. Beauty without brain, beauty with brainless. I have my standard. Àní fún wa lórúkọ èèyàn gidi kan tó date kó tó fẹ́ Wàsíù. Wàsíù ló tó àní. Kí ló ṣẹlẹ̀ ń bí báyìí? Ń bọ̀. Ẹ ṣe àwọn ọdún fún, oh shit. Ẹ ṣáà hold on fún mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ hold on fún mi, ṣẹ́ gbọ́? Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi táyé yẹ. Kó dùn kó kọ̀ kó pẹ́. Emmanuela, wo, ìwọ ni màá fi ṣe welcome, welcome into this chat lálẹ́. Ìwọ ni ṣo lórí orí ò fẹ́ pé ni ìwọ ló máa kọ́kọ́ filẹ̀ ẹ́. Ẹni tó fún Wàsíù níwèé gan ní London, ó lọ wọ́rọ́wọ́ ni. Títí màṣá lọ wọ́rọ́wọ́ ni. Wo, ìwọ tó bá fóbìnrin láyè, ẹ fóbìnrin tó dáa. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ fi obìnrin tó dáa. Dèní títí ò lanu sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa àti Wàsíù. Akọ̀ǹgẹ̀sì ni, akọ̀ǹgẹ̀sì ni. Ẹ̀ńtànà lára ń ta. Beauty, beauty without brain. Ẹ jẹ́ ká máa kà lọ. My boundaries are not my walls. They are the foundation of my peace. And if there's any one thing I want you to take from my story, is this: stand up for yourself. Even if your voice shakes, even if you stand alone at first, you never stood alone. You never stood alone. You were doing attaché, going to people that are close to Wasiu. Ọmọ Bísọ́lá tó sọ pé bímọ fún Wasiu yẹn, wá fìgbésí ayé ẹ̀ búra. Wasiu ti fẹ́ ní Wasiu ti ní kó lọ ṣe DNA fọmọ yẹn. Ìwọ ló sọ fún Wasiu pé kó má lọ ṣe DNA yẹn, pé kò ń ṣọmọ ẹ̀. O comment sọ́dọ̀ ọmọ yẹn rí. O kí ọmọ yẹn happy birthday rí. Immediately tó bá Wasiu jà, ó sáré lọ ń gbé gẹ̀ yẹn mọ́ra. Ó lọ ń comment sọ́dọ̀ ẹ̀. Àní gang fighting lónìí, olórí burúkú ni gbogbo yín. Gbogbo yín lẹ wà nù fracas. Ẹ kàn ń gbójú pamọ́ ni. Ìwà fracas ni gbogbo yín wà. Ẹ jẹ́ ká máa sá lọ.
Even if you stand alone at first, even if it feels like the world doesn't understand. Anyway, because survival is not just about making it through, it's about reclaiming your voice, your words, and your peace. I survived, I healed, and so you can. Ẹ jẹ́ ká lọ síbi tá a fẹ́ lọ gangan. Ẹ mú pépà àti báírò. Ṣẹ́rí Manuela tó ń sọ̀rọ̀ yìí, ṣẹ́rí tóbìnrin bá ti wà tó bá ti lójú kòkòrò, bó ṣe máa ń rí fún wọn ni. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí Bọ́lájí Bàsíà mú Emmanuela lọ sọ́dọ̀ Wàsíù, ẹni kí ó wá máa já mi. Emmanuela sì ń fẹ́ ọkọ ẹ̀ tó bí àwọn ọmọ ẹ̀ fún. Jìmí Ṣánú ló ń pe bọ̀bọ́ yẹn, Jìmí Ṣánú. Èmi á máa mú evidence wá fún yín ni. Àní CCTV mi nínú ilé Ìjẹ̀bú Òde ní CCTV mi wà sẹ́. Ìgbà tí Emmanuela lọ ń jí Wàsíù dó, ó yìí wá ń lé ọkọ. Jìmí Ṣánú lorúkọ ẹ tó ń fẹ́. Ẹ lọ bá mi wá ẹni yẹn kẹ́ interview ẹ̀. Kò sẹ́bẹ̀ tẹ́ni yẹn ò bẹ́ tó ń sọ sí ibi pé Wàsíù rí party lówó pé ha apple yìí pọ̀n jẹ́ nǹkan. Wàsíù never trusted you. Bọ́lájí ló mú ẹ lọ sọ́dọ̀ Wàsíù for the reason best known to Bọ́lájí, because Bọ́lájí ti lérí lẹ́ka fún wa Fathia pé kò ní bá Wàsíù kalẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi. Meanwhile, Bọ́lájí Bàsíà yo, ìgbà tó fẹ́ Bukky Wright o. Ah. Àwọn ilé tún ti restrict page mi, restrict page. Ah, of course, mo ti submit, mo ti appeal. Ah, ṣé ń gbọ́ mi now? Ṣé ń gbọ́ mi? Ìgbà tí chai ẹwẹ́ tó ń sọ fún yín pé òun ò ṣe mọ́ ẹ̀, ṣé ń gbọ́ mi? Emmanuela bọ́tà kó wá sọ fún wa. Lady yìí, àṣírí ẹ̀ tú sí mi lọ́wọ́ gan o. Ìgbà tó wọnú ilé Wàsíù, ó lọ bẹ́ lógún kan. Mo lẹ́ evidence o. Yeah, Bukky Wright àti Bọ́lájí Bàsí àwọn fẹ́ra wọn tí délédélé ni. Bukky Wright, Bukky Wright àǹtí tó máa ń ṣojú bẹ́ẹ̀ tó ń sunkún sí yẹn. Yes, òun àti Bọ́lájí Bàsí àfẹ́ra wọn pa. Yes, as a matter of fact gan, ṣé ń gbọ́ mi? Wọ́n fẹ́ra sílé ni. Yes, Bukky Wright tẹ̀ ń wò yẹn, ó ti fẹ́ Bọ́lájí Bàsí àrí dáadáa. Kò dẹ̀ dájàlẹ̀ láàrin àwọn, kò sọ pé kíkan má fẹ́ kan àbí kò sọ pé kan ní kíkó tẹ̀lé kan. Ṣé ń gbọ́ mi? Now ẹni kí Manuela bọ́ta. Alájì, ẹ lè sọ pé mò ń parọ́ o. Kẹ lọ sórí stage, kẹ lọ kọrin fún mi. Àìní nọ́mbà yín ni èmi kò bá pè yín sí. Ṣe rí ibi tí Manuela ti lọ ṣe iṣẹ́ burúkú tó ṣe, babaláwo yẹn ó kà fàlàjì o. Ó lọ bá babaláwo ni pé kán gbé ojú Fathia, kán gbé sójú òun. Babaláwo yẹn kà o. Tẹ bá ní mò ń parọ́, mò ń wo ṣe fàlàjì ni o, torí tó bá ta sílé àtàbólókò. Ó kà tó jẹ́ pé ó wà recorded. Yes, ẹni kó bọ́ta kó ní mò ń parọ́. Èmi ṣàbẹ̀ pé mo ti sọ̀rọ̀ ẹ̀rí tí mo tún dákẹ́.
Call pọ̀ ni o, call pọ̀ ni o. Now, ìgbà tí Alhaji tó meet girl yìí, ó sọ fún pé òun fẹ́ àwọn káwọn kan date, ipò òun ò fẹ́ yàwó mọ́. Tí bá ń parọ́ lálẹ́ yìí, ẹni tó bá súnmọ́ ẹni wọn nínú àwọn ọmọ Wàsíù, ẹ lè lọ bèrè lọ́wọ́ wọn. Èmi ò ń bá wọn sọ̀rọ̀. I don't need to talk to them to get my facts. But ìwọ tó bá wẹ̀ pé o súnmọ́ wọn, ibi ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ lọ bá mi yọ jáde. Wàsíù bá àwọn ọmọ ìṣe meeting jọ yẹn, Wàsíù sọ pé òun ò ṣe ìyàwó. Ó ní tójú ò bá tì yín, ojú ń ti èmi. Ó níyàwó after how many ìyàwó tóun ti ṣe? Ah, Emmanuel ló gbọ́dọ̀ ṣèyàwó ni o, kìnnì kan kìnnì kan. Ó bẹ̀rẹ̀ sí ní káwọn ọmọ yẹn máa sọ fún bàbá wọn. Tẹ́ bá ń gbọ́ manipulator, abájọ tó fi jọ́rẹ̀ Ìyábọ̀. This woman can manipulate for the world. Abẹ́ gbọ́ mi. This woman can manipulate for the world. Ẹbí pé ṣé Wàsíù ò sọ fún pé òun ò ṣèyàwó? She forced that man to do that wedding for her. Manipulate the children, manipulate that man. Ẹni kan bọ́ta kan ní mò ń parọ́ sẹ́. Ẹni tó sọ pé I know my self worth. You manipulated that family. Ó da family ẹrú, Ọlọ́run ni ò gbà fún ẹ. Abẹ́ gbọ́ mi. Ìgbà tí Wàsíù fẹ́ ṣètò òkú ìyá ẹ̀, Aláàjì sọ pé Ansarudeen làwọn ọmọ ìyá òun, ipe kan wọ green. Ẹ rí pé green ni gbogbo èèyàn wọ̀n jọ yẹn. She intentionally wọ pink. Ẹ béèrè lọ́wọ́ ẹ pé Wàsíù walk out of that party njọ yẹn. Ọpẹ́lọpẹ́ Aunty Ṣadé Alesh tó bá jẹ́ òyì bẹ̀bẹ̀. Abẹ́ gbọ́n mi. Now, ẹni tó sọ pé òun ní self worth. Abẹ́ ń gbọ́ mi. Ẹ gbọ́ mi. Ẹni sọ pé òun ní self worth. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ pé ilé tó ń gbé lẹ́kọ̀ọ́, ṣé Wàsíù dénú ilé yẹn rí? Gbogbo ìgbà tó wà tí Wàsíù fífẹ́ ra. Wàsíù tẹnu ilé tó ń gbé lẹ́kọ̀ọ́ rí. Ẹni tó ń ṣe rí, mo máa ń sọ fún pé ẹ wà careful nǹkan tẹ́ bá ń gbọ́ lórí social media. All these people come out to lie to you. Ẹni tó sọ pé òun ní self worth sẹ́, inú ilé tó ń gbé, abẹ́gbọ́, inú ilé tó ń gbé ní Èkó, Wàsíù ò dénú ilé yẹn rí. Òun ló máa lọ ń bá Wàsíù tí Wàsíù bá ti wà lẹ́kọ̀ọ́. Ẹni tó ní self worth. Máa bẹ́ ọ lọ ò, máa bá ẹ lọ. Ẹni à ń fẹ́ nílé ojìnà, máa bẹ́ ẹ lọ. Kò sí bí ọkùnrin ṣe lè lóun fẹ́ tó adẹnulé ẹ̀. Wàsíù fẹsẹ̀ kan nílẹ̀ rí. Ẹni tó lóun ní self worth, 2023 lòun àti Wàsíù ti jà tí Wàsíù ti lè dáadáa. Kó tó put your update yìí síta. Mo ń bọ̀, mo kọ orúkọ àwọn ọba yẹn sílẹ̀. Ẹni kó bọ́ta. Ṣẹ̀kí tó ń pè sí wedding ẹ̀ yìí, ṣé kò bá Ṣẹ̀kí jẹ́ ni? Ṣé kò bá Ṣẹ̀kí jẹ́ ni? This woman, obìnrin tẹ̀ ń wò yìí, ìwà ò yàtọ̀ síwà Ìyábọ̀ Òjó. Àbẹ́ ẹ̀gbọ́n mi. Now, ẹ jẹ́ kí wá finish gbogbo ẹ̀ fún yín. 2023 ni Wàsíù ti ní kí lady máa lọ. Because ó fẹ́ máa pàṣẹ. Mo sọ fún yín, mo ti sọ story yẹn fún yín rí. Ó gbé CCTV sínú ilé. Ó fi ń record gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìwọ tó mọ̀ pé Wàsíù ń ṣe níyàwó kan níyàwó kejì. Ó rí pé oníyàwó rẹpẹtẹ ni kò tó sọ pé ó fẹ́ kó síbẹ̀. Wàsíù dẹ̀ tó sí ẹ. Bọ́lájí ló gbéṣẹ́ ẹ lọ fún. Ìtorí owó tí Bọ́lájí dẹ̀ fẹ́ gbà lọ́wọ́ Wàsíù ni. Abẹ́ ẹ̀gbọ́n mi. Wàsíù lọ bá. 2023 ni Wàsíù ti cut ẹ̀ off. Ṣẹlá Àwùjalẹ̀ tó kú yẹn? Ìgbà tí Wàsíù fẹ́ joyè, Àwùjalẹ̀ dìdí bẹ Wàsíù ni. Wọ́n bẹ Wàsíù lòun ò fẹ́ rí. Àwùjalẹ̀ bẹ Wàsíù ni pé kò ní àwọn ò lè fi joyè bí ò bá níyàwó lẹ́gbẹ̀ẹ́. Òun àti Wàsíù ń jà, wọ́n bẹ Wàsíù kó jẹ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ ni. Abẹ́ ẹ̀gbọ́n mi. Now, ẹ jẹ́ kí n máa sọ̀lọ̀. Tẹ́ bá rí ibo mo kà wọ́n, mo ì máa wá ṣe ṣó yìí o.
Ẹ dúró. Àti 2023 ni Wàsíù ti lè bọ́ta. Eléyìí tó ń sọ pé "I have burned the book." What book? Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Montai tó lọ ṣe bí ìyá fún alájà táì, alájà táì, alájà táì, ọkọ bàbá ẹlẹ́mọ̀ṣọ́ ṣe bẹ́ẹ̀ mọ́ Montai, ìyá tó lọ ṣe bí ìyá fún jọ wedding. Ìbínú ló fi gbé kíní síta o. About 2 weeks ago, ó pe Montai kó bóun bẹ Wàsíù. Ẹni kan bọ́ta kan wájà mi ṣe rí pé fact and figure mò ń fún yín, mò ń dárúkọ fún yín. Tí n bá ń parọ́, mi ní dárúkọ. Ó pe Montai kó bóun bẹ Wàsíù. Meanwhile, ó ti pe àwọn ọba mẹ́rin márùn-ún. Ó dàbí ìbà kan mo kọ́ sí. Ó ti pe àwọn ọba bíi mẹ́rin márùn-ún kan bẹ Wàsíù. Màá wá dárúkọ àwọn ọba yẹn. Ẹ jẹ́ ìwò, mo kọ orúkọ àwọn ọba yẹn síbì kan. Ó ti pe ọba bíi mẹ́rin márùn-ún kan máa bẹ Wàsíù. Wàsíù ò dáhùn. Ó wá pe Montai kó bóun bẹ Wàsíù. Ọ̀rọ̀ 2 weeks ago ni mo yìí ń sọ. Ẹbí Montai pé ṣé Wàsíù block Wàsíù block Montai dànù ni? Wàsíù block Montai ìtorí lady. Wàsíù block Montai ni pé òun ò fẹ́ gbọ́rọ̀ ẹ̀. She's gone and she's gone forever. Ìtorí ti lady, Wàsíù block Montai ni. Bí Wàsíù ṣe block Montai tí Montai sọ fún òun ló mú tó wá fi ìkanra kọ gbogbo nǹkan tó kọ yìí. Òun ló mú tó wá fi ìkanra kọ gbogbo nǹkan tó kọ yìí. Abẹ́gbọ́n. I have burned the bridge. Why are you still bearing Wasiu's name? Yorùkọ Wasiu ní orúkọ ẹ̀ now. You have burned the bridge. Ó lọ sí fake profile. Ó fi ń blog Wasiu, ń blog àwọn ọmọ ẹ̀. Kí làwọn ọmọ ẹ̀ ṣe fún ẹ? Ibi tó ti jẹ́ kí gbogbo yín, ibi tó ti jẹ́ kí gbogbo yín kẹ̀tìbí ìṣáná kéèsì ògùn. This Wasiu children, they were nice to you. Ìgbà tó ń fẹ́. Mi ì dẹ̀ lè blame àwọn ọmọ Wasiu because ilé polygamous náà lèmi náà ti wá. Nǹkan tí bàbá wa bá fẹ́ la máa ń bá wọn fẹ́. Àwọn ọmọ yẹn, wọ́n support bàbá wọn, wọ́n gbà ẹ́ mọ́ra, wọ́n pa títí tí ó sọ pé ó burn bridge ń gbà yẹn. Ìgbà tó wá já ẹ sílẹ̀, ó burn bridge o. 2 weeks ago yìí pé Montai kó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Wàsíù, ìtorí Wàsíù block Montai pé kó má bóun sọ̀rọ̀ ẹ mọ́. Ó wá lọ ń kọ́ "I have burned the bridge, I have came out stronger." Ta ló mú ẹ? I have my self worth. Kí ló wọ̀ kó tó mọ Wàsíù? Ìgbà tó mọ Wàsíù ló wọ gold. Ó wọ gold àgbékẹ́ onílẹ̀kẹ̀ bíi tèmi ní ẹ̀. I have burned the bridge. Ó burn bridge kankan. Àní Montai, torí tiẹ̀ lọ́ ṣe block Montai. Ẹ fún mi nọ́mbà Wàsíù kí n pé Wàsíù kó pè wọlé. Èmi náà wọ́n pé mo nice. Àdìkẹ́, fún mi nọ́mbà Wàsíù kó pè wọlé. Àbí I have burned the bridge. I've got self-worth. Self-worth. Kò ní gold ẹyọ kan kó tó mọ Wàsíù. Ó mọ Wàsíù. Gbogbo ayé ń pọ́n ẹ, wọ́n ń gẹ̀ ta ló mú ẹ? I have burned the bridge. Yọ orúkọ Wàsíù lórúkọ ẹ tó bá burn the bridge. I have burned the bridge 2 weeks ago. Ṣẹ́rí mo ti sọ fún yín. Believe whatever you hear on social media at your own risk. I have burned the bridge. 2 weeks ago, ó yìí lọ pé. Ṣé nọ́mbà Wàsíù nìyẹn? Ẹ dúró. Àyè má gbé nọ́mbà Wàsíù síta o. Mo ń ṣeré ni o. Èmi náà ní nọ́mbà wọn gbà kan, ṣùgbọ́n nọ́mbà yẹn mo ń bọ̀. Ẹ jẹ́ kí n wo. Ẹ jẹ́ ká pẹ́ ń kú wa daddy mi Wàsíù wọlé. Ẹni sùn, Wàsíù Àyìndé. Ah, okay. Ah, ah, no. Ó dàbí fóònù tí mo fi ń pè ló wà. Fóònù inú. Ẹ bá mi pọ́n kó Wàsíù kan pè wọlé. Kan pè wọlé kíákíákíá ká tó bẹ̀rẹ̀ ọṣẹ wa. Èpè burúkú ni Wàsíù máa fún ló máa gbé mi iṣẹ́ mi tó kí ló ṣe gé yìí náà mi mọ́ ẹ̀ náà. Ẹni kọ́ pè wọlé kíákíákíá ká tó máa lọ. Èèyàn kan ní fídíò gbádùn. Abẹ́ ẹ̀gbọ́n mi. Now, ó sọ pé o ti burn bridge, jọba mi burn orúkọ tó fi sí yẹn. Ṣé Wàsíù ló máa kọ́kọ́ fẹ́ ni?
Ṣèbó lẹ́yìn tó bímọ fún, kí ló tó update fún? Ẹ̀yin olórí burúkú tó yẹ pé ẹ máa wọlé, ẹ máa mú ní ọlẹ́, ẹ máa sọ́ dáwóró. I have burned the bridge. Ṣe fẹ́ gbọ́? Mo wá ráwọn kan tó ń update tó sọ pé, "Ah, this is the first time tóbìnrin máa já Wàsíù sílẹ̀." Obìnrin já Wàsíù sílẹ̀? Wàsíù ti já sílẹ̀ tipẹ́. Ó ń patch everything pọ̀ ni. 2 years ago ni Wàsíù ti já sílẹ̀. Ẹni kó lọ gbé àwọn blogger kan wá gbé kan wá sọ kí n gbé evidence síta. I have burned the bridge. What bridge? Ṣé bridge tó dé lé bàbá ẹ̀yà Abẹ́òkúta ni? You are nobody. Wàsíù made you. He made you. Nobody knows you. He made you. You were nobody. Ta ló mọ̀ ẹ́? Ṣé pupa ló fẹ́ fi kó wa lọ́bẹ̀ jẹ ní? Gbàgbé ẹ̀. Ayé òkó yẹn jẹ mọ́. Àwa mójú wèrè kan máa yí bí wèrè. A máa yójú wèrè. Ọmọjú yìí lò rọkọ fẹ́. Ọmọjú yìí lò padà sílé. Kí ló máa ń ṣẹ̀yìn olórí burúkú obìnrin bí Ìyábọ̀ Òjó yìí náà? Ẹ padà sílé bàbá ọmọ yín tí bẹ́ẹ̀ bá dùn náà. I have burned the bridge. You burn the name. If you burn the bridge, burn the name. Ológun kà tó bá fẹ́ mú yín bí ẹsẹ̀ ló ti máa kọ́kọ́ mú yín. Esquire, Esquire, ọmọ Dami, Dami yẹn, ọmọ Dami, Dami Esquire yẹn, lọ́ọ̀yà yẹn, ó pa ọmọ yẹn lọ́ọ̀ ni ò pa. Ìjọ tó ń ṣe first eight, first kínní ìyá Wàsíù yẹn, ọmọ Yorùbá má wà pàtí yẹn, ó dánú ilé Wàsíù. Ọlọ́run ló yọ bàbá yẹn. Ẹni tí bàbá yẹn tó ń kọ́ ọmọ, tó ń gbọ́mọjó, tó ń gbọ́mọjó, tó ń gbọ́mọjó, eré lẹ pé ni. Ẹni tí bàbá yẹn ń gbọ́mọjó, ó dánú ilé ọlárú. Àwọn ọmọ títí á lọ bá Esquire ìyẹn lọ́yà, á lọ àwọn ọmọ lọ́yà, á lọ bá lọ́yà, á ní òun gbọ́ tí Wàsíù tó ń will gbogbo nǹkan fọmọ títí. Ẹjọ́ ilé olórogún wo ló máa gbọ́ yẹn tí ò ní bínú? Ẹgẹ́tẹ̀ ni. Á lọ bá lọ́yà, á lóun rí Wàsíù tó ń will gbogbo ogún fọmọ títí. Á lọ bá àǹtí Àbíbá, òun former politician yẹn, á lọ bá yẹn ẹ, á lóun gbọ́ ìgbà tí Wàsíù fẹ́ fún, tó lóun fẹ́ kó àfọ̀fọ̀ hòtẹ́ẹ̀lì òun, tó fẹ́ kó fánádà ọmọ èèyàn kan. Ó dánú lé yẹn ro. Mo bá sọ kíní kan fún yín, the fact pé àwọn ọkùnrin ò bọ́ta wá sọ̀rọ̀, kò ṣe pé wọ́n go through bully o, kò ṣe pé wọ́n go through bully o. Ó pa Wàsíù tán lọ́ọ̀ ni ò pa o. Mo dẹ̀ máa sọ fún yín, my own is my own. The fact pé mo dárúkọ èèyàn kan tí mo bá wí, ìyẹn sọ pé tá bá tún tó bá tún fẹ́ yàn wọ́n jẹ, ká má gbèjà wọn. Àbí kò yé yín? Ó dánú ilé yẹn rú. Ìdáyà, God bless you. Ó dánú ilé yẹn rú. Abẹ́ gẹ̀ẹ́tì mi, Wàsíù dídì sọ fún Esquire, lọ́yà Dámì ni pé wọ́n jáde wípé ọmọ yẹn kò jẹ́ kó wá sí ohun kí ni màmá tó kọ́kọ́ ṣe yẹn. Àǹtí náà, àǹtí Ṣadé yìí náà bẹ lọ́yà pé ó gbọ́dọ̀ wá ni, ó gbọ́dọ̀ wá ni. Ẹ̀yin olórí burúkú obìnrin, bàbá rà ti sọ, olówó afẹ́ arẹwà lóbìnrin, obìnrin arẹwà kì í bá ní kalẹ̀. Àwọn ní gbàgbára òkùnkùn, àwọn ní gbàgbára àjẹ́. Olówó sọ̀rọ̀ fàláwùjọ èèyàn, ó ti dandan kó sọ̀rọ̀ bí ọ̀tá nínú. Àwọn olóṣì obìnrin, àwa máa yí ojú. Ta ló mú ẹ? Omojú yí lò rẹ ní, omojú yí ó fáyìn lò rẹ ní fílì ṣọ́ọ̀bù ẹ. Àbọ̀ ọmọ nǹkan ta rí inú ṣọ́ọ̀bù ẹ ní pàǹtí ló ń ta, pàǹtí ló ń ta kó tó mọ Wàsíù. Kó lọ take several seats and stop bringing your tantrum here, because ìgbà tó fẹ́ Wàsíù, èmi gangan dìde, mo ṣe show yẹn jọ yẹn back to back. Táwọn lárí tí gbogbo wọn tẹ̀lé ẹ lọ, tí mo fún gbogbo wọn jẹ, mo bú gbogbo wọn back to back. Mo bú Wàsíù, mo ṣe show yẹn, mo ní kí ló tún wá, mo bú gbogbo wọn. Olórí burúkú yìí náà lẹ́ni mo jealous. Ẹ̀bá Ibo, ta ló ń ẹ lọ́bẹ̀? Kí ni mo sọ́jọ́ yẹn? Ẹ lọ bá mi gbé gbogbo nǹkan tí bá sọ lórí rẹ̀, ó máa wá sí ìmúṣẹ. No, don't underestimate the words coming out from ẹni tó súnmọ́ náà tí ò súnmọ́ ọkùnrin. Mo máa sọ fún yín, ọ̀rọ̀ mi máa fọ́ ní ìbọ̀tẹ́ bàbá mi dì í mú. Kò sọ̀rọ̀ tí mo sọ lórí ibi tí mo wà yìí tí ò come to pass. Honestly, ìjọ tó ṣe ìyàwó yẹn, mo ní wọ́n tó lè last. Mo ṣe kọ́, mo ní there's no connection. Ẹ lọ wo wedding yẹn, there's no connection. Wasiu was not happy because ó plan fún Wasiu ni. Ó láwọn ọba Ṣàgámù, àwọn ọba ilẹ̀ kan fẹ́ meet Wasiu. Ṣé kí n shock yín pátápátá? Ẹni tó sọ pé I burn the bridge yìí o, Ẹni tó sọ pé wọ́n ń fẹ́ òun yìí o, ṣé kí n bọ́ọ̀sì bọ́ọ̀bù yín? Ẹ bá mi bí pé tọ́tọ́ ṣe nìka yẹn ní Abẹ́òkúta, ẹni ṣébì kan náà lòun àti Wàsíù lọ sùn. Wàsíù àtàwọn yẹn, wọ́n lọ bí àlejò padà sékòó ni. Òun àti Wàsíù jọ sùn bìkan náà lálẹ́ ìjọ yẹn o. Kò súnú ilé tí Wàsíù sùn lálẹ́ ìjọ yẹn. Ẹni tó ẹ lọ wo wedding yẹn. Did you see any connection? Mo sọnù show tí mo ṣe dáhùn, mo ní there is no connection in this wedding, no chemistry. God bless you. There was no chemistry at all. Ìkan gùn jù kan lọ, ìkan dàbí dákú, ìkan dàbí agùn igi tí ò lé sí. Ó tún yáwó ń tọ́ red lipstick. Party surprise tó ṣe tó fi kí sí Wàsíù tó fi disgrace ẹ̀ yẹn. Oh, Wàsíù dìdí sọ fún ni pé òun ò ṣe party. Clear àwọn people yìí restrict me. Ẹ kórí ẹ wo ẹ̀yin TikTok, àwọn people yìí wọ́n máa ń dánú bí mi jò. Ẹ̀yin tèmi tẹ́ wà lórí TikTok, mo ṣe ń wá o. Abẹ́ ẹ̀ gbọ́ mi. Ẹ lọ wo wedding yẹn náà. Because Wàsíù ti sọ fún pé òun ò ṣe wedding. Ó ní ẹ ọkọ̀ fẹ́ wá meet àpọ́nì kan ni. A lot of things happened in that wedding. Ẹ bá mi pè é pé òun àti ṣèbí tí ọkọ àti ìyàwó bá ṣe nìka ìtàn, ṣèbí ilé kan náà lọ máa lọ sùn. Àní gbogbo àwọn ọmọ Wàsíù tó ń ṣe ìyàwó wa, wọn ò jọ lọlé o, wọn ò jọ lọlé. Emmanuela, let bygone be bygone. Ó ti rí kinní kan lẹ̀ kó tó lọ gbin omi sí. Àbí kò yẹ? Gbogbo wa la mọ̀ Wàsíù. Àwọn tó lè advice ẹ, advice ẹ. Àwọn tó fẹ́ fi ẹ́ bá títí jà, wọ́n fi ẹ́ bá títí jà. So please, F off from our cyberspace. Àfẹ́ gbọ́ gbogbo story yẹn. Wàsíù never came to you. Ìwọ ló lọ bá. Ó dẹ̀ ti jẹṣẹ́ nìyẹn, kó kúrò ń bẹ̀. Bàbá ò dẹ̀ fẹ́ jẹṣẹ́ kankan mọ́sìn. Bàbá fẹ́ fi ẹ̀mí gígùn tó kù lára wọn, ó fẹ́ fi tọ́jú àwọn ọmọ ẹni, kó fi tó lé ẹ̀. Ẹ̀yin lẹ gbóbò pupa lẹ̀ tán dẹ̀ dó. I have standard. Standard tí gbogbo network tí ṣọ́ọ̀bù wọn ò ju 10 million lọ. Ẹ̀dẹ̀ lẹ́yìn big girls. Kí lè wá fi ń ṣe big girls? Pupa là ń tà. Ṣé do free lọ́n fi ń ṣe ni? Wàsíù made you. Ìgbà tí Wàsíù bá títí já àmà gbọ́n kankan. Ẹ̀yin ọmọ àtòkò wa balẹ̀ jẹ́. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ níran, tẹ́ ẹ̀ lórúkọ. Ẹ̀yin náà lè máa ń balẹ̀ ọlá jẹ́. Ẹ̀yin olòṣì. Ẹ̀yin CEO àṣànà. Ẹ̀yin ẹ̀gbọ́n àṣànà. Ẹ̀rí yẹn náà. Ẹni tí ò bá ti lórúkọ kò lè tọ́jú orúkọ olórúkọ. Wọn rí nǹkan kan kì ẹ́ mọ́, wọn rí hàn gidi kì ẹ́ mọ́. Ó wá ń bọ̀ tó fẹ́ máa bíìgì ara ẹ̀ lójú àwa. Àdàbí tá a bá mọ bọ́ ṣe fẹ́ ẹ. Ìwọ bá wò. Ìwọ bá wò. Just go and take several seats. Wọ́n tó ní tìjú. Is it because Wàsíù tí fẹ́ máa kọrin? Tó bá dánú bí king jù sí, á máa fi ẹ́ kọrin kiri ni. Ìwọ lójú máa ti tó nílé jáde. Sórí gbogbo àwọn tó ń sa ẹ yẹn. Ṣáwọn.